Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Àìkú, ọjọ́ kẹsàn-án oṣù kẹfà ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìgbàyà òdodo. Àkọ́sórí wa lárí nínú ìwé Òwe orí 21 ẹsẹ̀ 21. Ẹni tí ó bá tẹ̀lé òdodo àti àánú á rí ìyè, òdodo àti ọlá. Ìwé Òwe orí 21 ẹsẹ̀ 21. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 39 ẹsẹ̀ 6 sí 12 àti Jẹ́nẹ́sísì orí 41 ẹsẹ̀ 37 títí dé ẹsẹ̀ 44. Jẹ́nẹ́sísì orí 39, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 6 sí ẹsẹ̀ 12. Ó sì fi ohun gbogbo tí ó ní sí ọwọ́ Jósẹ́fù, kò sì mọ ohun tí òun ní bí kò ṣe oúnjẹ tí ó ń jẹ. Jósẹ́fù sì ṣe ẹni dáradára àti arẹwà ènìyàn. Ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí ni aya olúwa rẹ̀ gbé ojú lé Jósẹ́fù, ó sì wí pé, bá mi ṣe. Ṣùgbọ́n òun kọ̀, ó sì wí fún aya olúwa rẹ̀ pé, kíyèsí, olúwa mi kò mọ ohun tí ó wà lọ́dọ̀ mi ní ilé, ó sì ti fi ohun gbogbo tí ó ní lé mi lọ́wọ́. Kò sí ẹni tí ó pọ̀ jù mí lọ nínú ilé yìí, bẹ́ẹ̀ ni kò sì pa ohun kan mọ́ kúrò lọ́wọ́ mi bí kò ṣe ìwọ, nítorí pé ìwọ jẹ́ aya rẹ̀. Ǹjẹ́ èmi ó ha ti ṣe hu ìwà búburú ńlá yìí kí èmi sì dẹ́ṣẹ̀ sí Ọlọ́run? Ó sì ṣe bí ó ti ń sọ fún Jósẹ́fù lójoojúmọ́, tí òun kò sì gbọ́ tirẹ̀ láti dùbúlẹ̀ tì í tàbí láti bá a ṣe. Ó sì ṣe níwọ̀n àkókò yìí tí Jósẹ́fù wọlé lọ láti ṣe iṣẹ́ rẹ̀, tí kò sì sí ẹnìkan nínú àwọn ọkùnrin ilé nínú ilé níbẹ̀. Ẹsẹ̀ 12, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Òun sì di Jósẹ́fù lé aṣọ mú, ó wí pé, bá mi ṣe. Òun sì jọ̀wọ́ aṣọ rẹ̀ sí i lọ́wọ́, ó sì sá, ó bọ́ sóde. Jẹ́nẹ́sísì orí 41, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 37 títí dé ẹsẹ̀ 44. Òun náà sì dára ní ojú Fáráò àti ní ojú gbogbo àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀. Fáráò sì wí fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ pé, a ha lè rí ẹnìkan bí irú èyí, ọkùnrin tí ẹ̀mí Ọlọ́run ń bẹ nínú rẹ̀? Fáráò sì wí fún Jósẹ́fù pé, níwọ̀n bí Ọlọ́run ti fi gbogbo nǹkan yìí hàn ọ́, kò sí ẹni tí ó ṣe amòye àti ọlọ́gbọ́n bí ìwọ. Ìwọ ni yóò ṣe orílẹ̀-èdè mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, lé a ó sì máa ṣe àkóso àwọn ènìyàn mi. Ìtẹ́ li èmi ó fi tóbi jù ọ́ lọ. Fáráò sì wí fún Jósẹ́fù pé, wò ó, èmi fi ọ́ jẹ olórí gbogbo ilẹ̀ Íjíbítì. Fáráò sì bọ́ òrùka ọwọ́ rẹ̀ kúrò, ó sì fi bọ Jósẹ́fù lé ọwọ́, ó sì wọ̀ ọ́ lé aṣọ ọ̀gbọ̀ dáradára, ó sì fi ẹ̀wọ̀n wúrà sí i lé ọrùn. Ó sì mú un gun kẹ̀kẹ́ méjì tí òun ní, wọ́n sì ń ké níwájú rẹ̀ pé, kábíyèsí. Ó sì fi í jẹ olórí gbogbo ilẹ̀ Íjíbítì. Ẹsẹ̀ 44, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Fáráò sì wí fún Jósẹ́fù pé, èmi ni Fáráò, lẹ́yìn rẹ̀ ẹnikẹ́ni kò gbọdọ̀ gbé ọwọ́ tàbí ẹsẹ̀ sókè ní gbogbo ilẹ̀ Íjíbítì. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Lánàá mo bẹ̀rẹ̀ ìjíròrò lórí gbogbo ìhámọ́ra Ọlọ́run. Lónìí, màá máa jíròrò lórí ìgbàyà òdodo. Ìgbàyà òdodo ni ìhámọ́ra tí ó máa ń pa ọkàn ènìyàn mọ́. Láti jẹ́ olódodo ni kí a máa ṣe ohun tó tọ́ nígbà gbogbo gẹ́gẹ́ bí ìfilélẹ̀ Ọlọ́run.
Nígbà tí o bá jẹ́ olódodo, ọkàn rẹ pamọ́ kúrò lọ́wọ́ àwọn àrékérekè èṣù. Ní kété tí o bá dẹ́kun láti máa jẹ́ olódodo, o fi ọkàn rẹ sílẹ̀ fún onírúurú ẹ̀ṣẹ̀ nínú ayé. Èyí sì jẹ́ bí ìbojúwẹ̀yìn ṣe máa ń bẹ̀rẹ̀. Èṣù ń lépa ọkàn rẹ, nítorí náà pa ọkàn rẹ mọ́. Ìdí nìyí tí ìwé Òwe orí 4 ẹsẹ̀ 23 fi sọ pé, ju gbogbo ohun ìpamọ́, pa àyà rẹ mọ́, nítorí pé láti inú rẹ̀ wá ní orísun ìyè. Èṣù fẹ́ yí ọkàn rẹ padà kúrò lọ́dọ̀ Ọlọ́run, nítorí náà yóò máa dábàá ẹ̀ṣẹ̀ fún ọ nígbà gbogbo. Ṣùgbọ́n tí ìgbàyà òdodo rẹ bá wà ní gidigbi, o kò ní ṣubú. Èṣù yóò gbé nǹkan tí ó kò jọ bí ẹni wípé ó burú jáì wá fún ọ. Mo ti máa ń sọ pé tí kò bá burú jáì, á jẹ́ pé ó burú tẹ́lẹ̀ náà ni. Jìnnà sí i, bóyá ó burú jáì àbó burú díẹ̀ àbó kàn burú ni, jìnnà sí i. Tí o bá ṣe ohun tí kò jọ pé ó burú jáì, o ti ṣílẹ̀kùn ọkàn rẹ láti gba ẹ̀ṣẹ̀ láàyè. Kí o tó mọ ohun tí ó ti ń ṣẹlẹ̀, wà á ti bẹ̀rẹ̀ sí ṣe àwọn ohun tí o rò wípé o kò lè ṣe mọ́. Èyí ni bí àwọn onígbàgbọ́ ṣe máa ń fà sẹ́yìn. Ǹjẹ́ èṣù tilẹ̀ ti ń fi ohun tí kò burú jáì lọ̀ ọ́, tí ìwọ náà sì ti ń ṣe àwáwí sílẹ̀ fún ara rẹ láti ṣe é? Jáwọ́ nínú ohun náà nísinsìnyí. Ète èṣù ni láti mú ọ kí o lè mú ìgbàyà òdodo rẹ kúrò, kí ọkàn rẹ sì lè ṣí sílẹ̀ fún ìkọlù rẹ̀. Tí ìgbàyà òdodo onígbàgbọ́ bá ti kúrò, tí èṣù sì ti ráyè rápálá wọ ibẹ̀, ikú ni lẹ́sẹ̀kẹsẹ̀. Mímú gbogbo ìwà ẹran ara kúrò nínú ayé rẹ ní ọ̀nà kan ṣoṣo láti jẹ́ kí ìgbàyà òdodo rẹ wà ní ipò rẹ̀. Àwọn èrò rẹ yẹ kí ó wà lórí àwọn ohun ti ẹ̀mí bí a ti rí nínú ìwé Fílípì orí 4 ẹsẹ̀ 8. Tí ọkàn rẹ bá ń fà sí àwọn ohun ti ara dípò ohun ti ẹ̀mí, ipò tí kò lẹ́wà ni ó wà, ó sì léwu púpọ̀. Ṣùgbọ́n nígbà tí ọkàn rẹ bá ń fà sí nǹkan ti ẹ̀mí, ìdánwò láti ṣe aláìṣòdodo yóò jẹ́ aláìlágbára lórí rẹ. Ìdí nìyí tí ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 6 fi sọ wípé nítorí èrè ti ara ikú ni, ṣùgbọ́n èrè ti ẹ̀mí ní í ṣe ìyè àti àlàáfíà. Olùfẹ́, má jẹ́ kí àwọn nǹkan ayé kéékèèké mú ọ kú ikú ti ẹ̀mí. Tí nǹkan bá jọ búburú, jìnnà sí i, nítorí yóò mú ọ kú ikú ẹ̀mí. O kò ní kú ikú ẹ̀mí ní orúkọ Jésù. Àmín. Kókó ẹ̀kọ́ wa: pa àyà rẹ mọ́ gidigidi. Má gbà fún èṣù láti gba ìgbàyà òdodo rẹ kí o má bàa kú ikú ti ẹ̀mí. Orin má ṣe fara fún ìdánwò. Tí ó bá jẹ́ ìmọ̀ rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé orin Dáfídì orí 28 títí dé orin Dáfídì orí 33 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́.
Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.